Ojú tó lé, ojú tó kó, òwe Yorùbá ni. Ojú tó lé, ojú tó kó, òwe Yorùbá ni. Níbikíbi tó bá wà ṣá ti máa wojú tó lé, ojú tó lé, ojú tó kó, òwe Yorùbá ni. Ìròyìn tó ń lọ lọ́wọ́lọ́wọ́, lọ bá mi rí wọn. Àbò fẹ́ polówó ọjà, lọ bá mi rí wọn. Ojú tó lé, ojú tó kó, òwe Yorùbá ni.
Àlọ́ olóńgìní tí gàjà o, lẹ́kúnlé olóńgìní tí gàjà o, ojú mi ti tó lé, ojú mi ti tó kó, ṣẹ́rí nílé àgọ́dọ̀, Ojútólé TV ṣò ní kẹ́ máa wò nílé. Ojútólé TV, àwọn lèèyàn ṣáńkó, àwọn lèèyàn gbogbo mi ó sì ṣàǹkárí àgbáyé. Ojútólé TV, má yìí kò tiẹ̀.
Àti ìrìnàjò ọ̀sẹ̀ tí yàrá ti ríra láàrin. Oh my God.
Mo nígbà tí mo rí ní òtún báyìí lọ́gbà ẹ̀.
Ààrẹ ẹ̀ṣọ́ bẹ̀rẹ̀ o. Àsọ́lá yìí o. Báyìí ṣé ó ti wá.
Olùwà tó dé sẹ́yìn.
Ó ti fa kíá ní ẹ̀. Owó ti pọ̀. Owó yóò dẹ̀ tó kò ní dé rárá. Owó ńlá ń bọ̀ gan. Owó ńlá ọ̀dọ̀. Wà náà. Good morning.
Ọlọ́.
Àpò ọ̀dà kúlẹ̀ yọ. A máa ṣe ọ̀pọ̀ ẹ̀ lágbára lórí ọ̀rọ̀. Nínú owó náà, nínú ọlá, nínú àlàáfíà. Tó gbèrò gbà wá sọ́nà. Àwọn náà tó wà kàbà tó ń ṣàmì sọ́nà wọn lọ́wọ́. Wọ́n máa máa ṣàmì ṣe. Ó ti kà wá mẹ́ tó fẹ́ là lẹ́nìí. Gbogbo ẹ tó fẹ́ ṣe orí ọwọ́ ẹ̀fún lẹ́yìn, ó ti kà wá mọ́ wọn. Ó ti rí bẹ́ẹ̀. Ká bá jí lọ́la, gbogbo ẹ tó fẹ́ ṣe orí ọwọ́ ẹ̀fún lọ́la, Ọlọ́run ó ti kà wá mọ́ wọn. Ẹ ṣàlọ́. Báà lẹ́tọ̀ jọ bá gbèsè ń kó tó bẹ̀rẹ̀ dáa. Ó ti rẹ̀ náà. Ó gbówó lọ, ó lè láàyè. Kò ṣe bí gbówó. Ó lè rẹ tó gbé pásítọ̀ tó mú máìkì dání, ó máa kọ́kọ́ bẹ̀rẹ̀ láti òkè. Ló bá yájú ẹ̀kọ́ tó bá kú lọ́wọ́ ẹ̀ bàbá tó kó. Ní mo wá ságbó fàájọ́ lágbo àpò. Kò ní ṣiṣẹ́ lọ́rùn bá ní ó rẹ̀. Mo ṣiṣẹ́ lọ́rùn.
Ojú tó lé, ojú tó
bá kí ló fẹ́? Kí ló fẹ́? NK.
Ẹnájí.
Ta ló máa ọ̀dà? Mọ́ wá. Ó fẹ́ ń pa iṣẹ́ pèsè rà. Mo lè kúkú máa wọ̀
August 28, Fuji Festival. Àmẹ́ta ó ṣe dáadáa gan, ó ṣe dáadáa.
Àjọ máa ṣe ní lágbára Ọlọ́run, inshallah. Àmì fún ààrẹ lùgbà, inshallah. Àjọ máa ṣe ní.
Òwe. Àwọn kan tó sọ di orí yàtí àti ìsọdọ̀ kórúkọ wá wáyà o.
Ṣé kábíyèsí ló ṣe fẹ́ dé ìgbàgbọ́ àwùjọ?
Nàìjíríà mi sọ ya wèrè gan.
Hey, thanks for watching this video. Subscribe on our YouTube channel, subscription is free. You can call us on 0080597807 for your event coverage. Thanks.